Alfulani, ẹ kú kalẹ̀.
Kàsálí ọ̀rẹ́ mi, mo fi alájọbí bẹ̀ ọ́, mú mi lọ sí ibi wọ́n lò ti ń gba omi òkú tó fi ń fin oko rẹ, térè oko rẹ fi ń pọ̀ yanturu.
Ohun tí aláìmọ̀kan ní fi ń ṣe ara rẹ̀ ló pọ̀. Ẹ̀yin ò mọ̀, ojoojúmọ́ lọ́pọ́n ètò ọ̀gbìn sún sókè sí i. Ìrọ̀rùn Àgbẹ̀ Farm Booster Enterprises làṣírí ọrọ̀ mi. Níbi mo ti ń gbé ra èso tí mò ń gbìn, bí mo tún gbìn tán, máa tún fòògùn fin àwọn oògùn tí ń pagbó, tí ń pako wàràwàrà. Àbí òòrí bí eṣúlẹ̀ tí wà nínú oko mi ni. Ajílẹ̀ tó ń bẹ lọ́pọ̀ yanturu.
Tó ń jílẹ̀ tọ́ra àgbẹ̀ kẹsẹ̀ mọ́dọ̀, ọ̀nà tó ra lè kíjẹ Ìrọ̀rùn Àgbẹ̀ kọ́ wáyé.
Ìwọ náà lè gbéra ṣàṣà lónìí kó o kàn sí wọn ní Ìrọ̀rùn Àgbẹ̀ Farm Booster Enterprises tó wà ní Kíátíkà, Àròyàyà nílùú Ògbómọ̀ṣọ́. Inú ọjà la wà ní Kìṣí, Amìlẹ̀ǹgbẹ̀ àti ọjà gbọ́ọ̀rọ̀ nílọrin, Jẹ́ríkò la wà nìbàdàn, bẹ́ẹ̀ ni ládùúgbò Ẹ̀bẹ̀dí nílùú Ìgbòho. Power line náà sì wà lóṣogbo. Ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08065851196 tàbí 08035392897.
Yettoore Allah. Alhamdulillah. En kiiri jam jamaare Fulɓe. Emin sanna leñi butu. Wiigo en kiiri jam. Yettoore Allah, alhamdulillah, Allah dan yettima. Mi yetti jungo Allah. Ní orúkọ ẹni tó pè mí gorí ètò àti ní orúkọ ẹnjìníà tó ń jẹ́ kẹ́ máa gbọ́ wa falafala. Iná mo fi ń kí yín pé ẹ káalẹ́ ní gbogbo kíbi tí ẹ̀ ń ti láǹfààní láti máa gbọ́ wa. Parrot FM 101.1 Òkè Bèbí Ògbómọ̀ṣọ́. Ní orúkọ ọ̀gá wa àgbà pátá àti ní àwọn tó wà lẹ́nu ìloro náà la fi ń kí wa pé ẹ káalẹ́. Ní orúkọ Jòrò Ọlọ́runtóyìn Nurudeen, Jòrò tìlú Ògbómọ̀ṣọ́ náà la fi kí gbogbo àwa Fúlàní lápapọ̀. Ní orúkọ bàbá wa, bàbá Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ káfàtà, òun náà la fi kí gbogbo ẹ̀yin Yorùbá pátá wípé ẹ káalẹ́, a kú iṣẹ́ àtàárọ̀. Báyọ̀ bá wá tí ì rí àwọn nọ́mbà nì mú, nọ́mbà tí ẹ gbọ́ ní lẹ́nu fọ́nrán. Bẹ́ẹ̀ bá fẹ́ kó ní ọ̀pọ̀ kó ọ̀yọ̀kú ní àbílẹ̀ yọyọ, bẹ́ẹ̀ bá fẹ́ máa tún ta ni, ẹ̀yin ẹ kàn sí wọn lónìí. Ẹ máa pe mánéjà Ìrọ̀rùn Àgbẹ̀ 08065851196, 08065851196, tàbí kẹ́ ẹ sì máa pe bàbá gangan, Babátúndé Àrẹ̀mú Ìrọ̀rùn Àgbẹ̀, Babalọ́jà gbogbo South West, sórí 08035392897, 08035392897. Yettoore Allah. Inchallah ɗum wittoy dow sannoore. To on jeggitay talata jawtunde, mi eeli jamaare Fulɓe butu. Liluɓe min kaadi daga to lawru Malam Modibbo mawɗo, Malam Bayo Guray Kolaba Oyo. Faa hanne on kaadiji maɓɓe on ma e non ɗo. Emin sanna on wiigo ma ine ko yahata. Mi eeli on ma ton ɓeene wiigo mi heɓay mi yottina kaadiji mon ñande ɗo. Ton ɓeene. Anna ko ɗum, to ɗum yottina kaadiji ko ɗum woodi. E woodi ko goɗɗo gon lilime. Ga Allah on accite hakku. Min eeli fuu jamaare Fulɓe butu, janɗo min gaari go.
Daga gure Malam Isa gure Yaku Bolondo kanon gaari ni ƴiwoyi. Ɗum wari ɗum eeli leñi butu daga gure Ontini Afala yaago ton Bolondo. Ɗum eeli on ga ale jiyanɗo min fuu nodda Malam Isa dow nambaaji makko ɗiɗo: 090 20 53 00 20. Na bo o nodda 080 34 40 34 84 85 70. Nanite ɗi dego: 090 20 53 00 20, 080 34 84 85 70. Ɗum eeli ɗum sawro ngam inne Allah. Janɗo min gaari ni, gaari ni ni wala galaɗɗi, anna ni mawni. Ɗum eeli leñi butu gure Yaku yaago Ontini Afala. Ɗum eeli on ɗum nodda nambaaji ɗi, na bo ɗum nodda mi on ma. Inchallah tokke min kettinowo. Malam Isa gure Yaku Afala, mi sanni on. Allah laamiɗo waɗani ɗum yiita e barka inne Allah. Allah laamiɗo acca ɗum yiita. Malam Bayo, mi sanni on. Ene e fottire hannde, Malam Bayo gure Afala, mi sanni on. Leñi butu ɗum waɗidi fottire hannde. Fuɗɗi daga to joro meɗen mo leydi Ogbomoso, Joro Isa, Joro Isa Olokitire Sadu, Alhaji Isa Joro Olokitire Sadu, Alhaji Amadu Joro Tumbire Safa, kuma Alhaji Sulaiman Joro Olodo, Wakili Abanda, Wakili Muhammadu Yaya Gese, emi sanna on. Malam Bayo gure Ikola Bawoyo, ɓe bi mi sannana ɓe Bayo Ibadan Kampu, ɓe bi mi sanna. Fa hannde ɓe bi mi sannana ɓe Ojonla Abba Tuntun. Fa hannde ɓe bi mi sannana ɓe Malam Asan Ibadan. Fa hannde ɓe bi mi sannana ɓe babajo maɓɓe Abba Tuntun e antijo maɓɓe Aisha Abba Tuntun e Abu Alaga Igore Yidde e Weli Sabu Kara Oyo, ɓe bi mi sanna. Fa hannde ɓe bi mi sannana ɓe Ojonla Koji, Ojonla e Idowu Yarama, ɓe bi mi sanna on, ɓe bi mi sanna leñi butu. Fa hannde ɓe bi mi sannana ɓe Muhammadu gure Ipeba, ɓe bi mi sanna on, e antijo maɓɓe Adama Oyo, ɓe bi mi sanna on, e Abu makko, ɓe bi mi sanna on. Fa hannde ɓe bi mi sanna e Malam Subairu Gambari, modibbo maɓɓe non, ɓe bi mi sanna on, ɓe bi mi sanna on. Allah laamiɗo wallan, Allah laamiɗo yara pulaaku yeeso e barke naf. Ɓe bi mi sannana ɓe leñi butu, wiigo kamɓe ɓe jetti sanne, onon e gaɗoy. Allah laamiɗo sudda sirri barka inne Allah. Ko woodi onon tokkata ene dontira e barka inne Allah. Alhaji Amadu Joro Tumbire Safa, ɓe bi mi sannana ɓe leñi butu nder leydi Ogbomoso, enen ko yahata. Fa hannde ɓe mi sannana ɓe joroɓe joroɓe butu nder leydi Ogbomoso, e serkiɓe serkiɓe nder leydi Ogbomoso, nder leydi Oyo State. Ɓe bi ma mi hollaji leñi butu nder leydi Ire Safa, ɗum fottire amin jango, ɗum waɗi lawal Allah kama ago 2. Allah laamiɗo wallan e barke inne Allah. Ɓaawo harakaji ko jiɗon hollugo am fu, nodde am 070 13 13 86 10. Chairman Jam Nat fu e Ire Safa Batunde Tumbi, mi sanna on. Kàsálí ọ̀rẹ́ mi, mo fi alájọbí bẹ̀ ọ́, mú mi lọ sí ibi wọ́n lò ti ń gba omi òkú tó fi ń fin oko rẹ, térè oko rẹ fi ń pọ̀ yanturu.
Ohun tí aláìmọ̀kan yín fi ń ṣe ara rẹ̀ ló pọ̀. Ẹ̀yin ò mọ̀ ojoojúmọ́ lọ́pọ́n ètò ọ̀gbìn sún sókè sí i. Ìrọ̀rùn Àgbẹ̀ Farm Booster Enterprises làṣírí ọrọ̀ mi. Níbi mo ti ń gbé ra èso tí mò ń gbìn, bí mo tún gbìn tán, máa tún fòògùn fin àwọn oògùn tí ń pagbó, tí ń pako wàràwàrà. Àbí òòrí bí esúlẹ̀ tí wà nínú oko mi ni. Ajílẹ̀ tó